Kò sí èèyàn tó bí láti inú obìnrin tó lè pa mí.
Bọ́n ṣe ròyìn ẹ gẹ́lẹ́ ló ń jẹ.
Ọmọ mi èso alààyè lọ́lájídé tèmi ṣògo.
I am coming back. I am coming back.
Ọmọ mi tẹ́ ẹ ló kú, òun ló wọlé dé yìí o.
Mọ́tò yìí ní problem, mo máa pe mẹkáníìkì bẹ́ẹ̀ yẹn.
Ìgbà tí ẹ̀yin gbé ẹtì ẹ̀rọ mi sójú títì, ẹ̀ mọ̀ kó máa ta.
Ẹ fẹsẹ̀ ìdè junction.
Ok, so nítorí korúkọ ẹ jẹ́ jọ mí lójú ló ṣe fẹ́ jọ mí lójú. But in all sincerity, ọ̀rọ̀ yóò jọ mí lójú o.
Since that you need enough evidence, jẹ́ ká arrest the boy once and for all.
Ẹni tó bá ti smart jura wọn lọ, òun ló máa para wọn.
Abẹ́rẹ́ ò gbọ́dọ̀ wọnú ara tó ń wò yìí. Ah, ó léwu.
Tí wọ́n gbọ́ pé wọn kọ́kọ́ ń dánú gbó ṣe ni, ọ̀pọ̀ ẹranko ló máa kó àwọn ọjọ́ tó máa ń dígbó mù.
Má jẹ́ n parọ́ fún wọn, òkú ẹlẹ́jà ń tà.
Gbogbo nǹkan tí mò ń try láti ṣe kí n fi get bọ̀bọ̀ yìí, àfi bí pé òun kò ń fura pé ìkọ̀kan ṣẹlẹ̀. He is very smart.
A jọ mọ̀ pé mi ò wà okay for now ni ó mọ iṣẹ́ tí mò ń ṣe.
Ní estate tí mo ti pàdé Kúnlé, àwọn èèyàn ń kí ní mẹ́sàn-án mẹ́wàá ni. Jẹ́ kẹ́ bá mi pa ó wù mí tọkàntọkàn.
Mi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú any one of you again.
Orí báṣọ ṣe ya mọ́ ẹ lọ́rùn, mo rò pé pọ́pì yín tó ń gbó ló ya aṣọ lọ́rùn ẹ.
Why tẹ̀ ń yín lórí fiẹ́nsì mi? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
O ò lè fẹ́ taxi driver. O ní láti rí doctor.
Gbogbo tí n bá pè lónìí, mo fẹ́ kẹ́ ẹ bá kò tẹ̀lú.